Ti fi Elédùmarè bàbá gbà lórí Prophet Peter. Bàbá wa ló ń ṣọjọ́ ìbí nínú oṣù March 29. Ẹni Olúwa ṣe lóore o, kó nawọ́ sókè o.
Ó ṣe yí o, ó ṣe yí o.
Orí ọmọ Prophet Peter Adéní olówó pọ̀rọ̀kú o. Ọlọ́jọ́ ìbí ẹni tó Olúwa ń gbà fún lọ́wọ́lọ́wọ́. Apostle of Mercy, olóríire dáadáa. Ẹni tí Jésù ṣe lóore o, àní ó nawọ́ sókè.
Ó ṣe yí o, ó ṣe yí o, àdúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, àwa dúpẹ́. Ọ̀nìyàn ló ń kọ́lé alájà mẹ́fà tó jáde láyé, àdúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà.
Òṣùbà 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 rere o. Lórí bá mi olówó pọ̀rọ̀kú, agbóṣùbà fún bàbá yé. Àkìkìtàn olórúkọ ẹgbàágbèje, òrànmọ níṣẹ́ tó tún fàyàtì, ìbàrẹ̀ ọmọ lájò tí ń wọlé dánmọ́ o. Òṣùbà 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 rere o. Ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o.
Òṣùbà rere o.
Lórí olówó pọ̀rọ̀
Òṣùbà rere o. Ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, Òṣùbà rere o.
Invisible God. Ó yá, ẹ wá wo ọba ara yìí o.
Ọba ara.
Ẹ wá wo ọba ara yìí o.
Ọba ara.
Ọba ara.
Ọba
Ó ń dábìrà, ó ń ṣòun ara lójoojúmọ́.
Ọba ara.
Ẹ wá wo ọba ara.
Ọba
Nínú ayé olówó pọ̀rọ̀ kú, mo ní ọba ara ni.
Ọba ara.
Ẹ wá wo ọba